Agbanipa dáná sun òṣìṣẹ́ báǹkì àtìyàwó ẹ̀ lẹ́yìn tí wọ́n pa wọ́n tán, wọ́n tún jọ́mọ wọn gbé. Ibi ìjọsìn àdúrà àlàjá ọdún èyí tọ́pọ̀ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì máa ń lọ gbà lálẹ́ ọjọ́ tó kẹ́yìn nínú ọdún sí ìdajì ọjọ́ kìíní ọdún tuntun ní tọkọtaya Kẹ́hìndé Fatinoye àtọmọ wọn ọkùnrin kan ń darí bọ̀ láfẹ̀mọ́jú ọjọ́ Àìkú Sunday, ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2023 yìí. Kò pẹ́ tí wọ́n wọlé tán làwọn afurasí agbanipa kan wọlé tọ̀ wọ́n. Wọ́n yìnbọn pa tọkọ-tìyàwó náà. Lẹ́yìn tí wọ́n pa wọ́n tán ni wọ́n dáná sun òkú wọn, wọ́n sì jí ọmọ wọn àti ọmọ ọ̀dọ̀ wọn kan gbé lọ. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí wáyé ládùúgbò GRA Ìbàrà nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Báńkì àpapọ̀ ilé wa, Central Bank of Nigeria, ẹ̀ka ti Abẹ́òkúta ní baálé ilé yìí ti ń ṣiṣẹ́. Akọ̀wé àgbà sì níyàwó rẹ̀ ní fásitì ẹ̀kọ́ nípa iṣẹ́ àgbẹ̀, ìyẹn Federal University of Agriculture, FUNAAB, lábẹ́òkúta. Aláròye gbọ́ pé níṣẹ́ làwọn apààyàn ẹ̀dá náà lúgọ pamọ́ de àwọn tọkọtaya yìí, torí kò sí mọ́tò kankan tó tẹ̀lé wọn wọlé lẹ́yìn tí wọ́n darí dé láti ilé ìjọsìn tí wọ́n lọ. Gẹ́gẹ́ báwọn aládùúgbò wọn sì ṣe wí, kò sẹ́ni tó gbúròó ìbọn lásìkò tíṣẹ̀lẹ̀ náà fi wáyé, àfi bí iná ṣe ń jó bùlàbùlà lójijì nílé ọ̀hún. Nígbà táwọn èèyàn yóò sì fi rọ́ débẹ̀, òkú àwọn méjèèjì ni wọ́n bá. Àwọn tó ṣiṣẹ́ ibi ọ̀hún ti fẹsẹ̀ fẹ́ ẹ, wọ́n sì ti kó àwọn méjì lọ. Títí dàsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ, kò tí ì sẹ́ni tó gbúròó àwọn tí wọ́n jí gbé ọ̀hún. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, SP Abímbọ́lá Oyèyẹmí, ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní lóòótọ́ níṣẹ̀lẹ̀ náà wáyé, a sì ti bẹ̀rẹ̀ ìwádìí lẹ́yẹ-ò-sọkà lórí ẹ̀. A ti rí ẹnìkan mú nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Lóòótọ́ ni wọ́n pa ọkùnrin kan àtìyàwó ẹ̀, a ò sì tí ì rí ọmọ wọn tí wọ́n jí gbé lọ. Ààjìn òru ọjọ́ kìíní oṣù kìíní ọdún tuntun yìí níwádìí fi hàn pé ìṣẹ̀lẹ̀ náà wáyé. Gbogbo ẹ̀rí tó wà níkàáwọ́ wa fi hàn pé àwọn agbanipa ni wọ́n ṣiṣẹ́ náà. A ò tí ì mọ̀dí tí wọ́n fi ṣe é tàbí ẹni tó bẹ̀ wọ́n lọ́wọ́ iṣẹ́ oró tí wọ́n jẹ́, ṣùgbọ́n a ò ní kẹ̀rẹ̀ nídìí ìwádìí títí tá a fi máa túṣu ọ̀rọ̀ yìí désàlẹ̀ ìkòkò láti mọ òkodoro ohun tó fa ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Bẹ́ẹ̀ ni alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn sọ. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.